Aláròye máa wí o.
Ọwọ́ NDLEA tẹ àwọn méjì yìí, egbòogi olóró ni wọ́n ń pèsè ńìlọrin. Ọwọ́ àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró nílẹ̀ wa NDLEA ti tẹ àwọn akẹ́kọ̀ọ́ jáde fásitì Ìlọrin kan, Khadija Abdulrahim, ẹni ọdún 22, àti ẹnì kejì ẹ̀, ẹni 20 ọdún. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n ń tà tí wọ́n sì tún ń pèsè egbòogi olóró lágbègbè Táǹkẹ̀ nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Alukoro àjọ náà, Fẹ́mi Babáfẹ́mi, ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 5 oṣù kínní ọdún 2025 yìí pé lásìkò tí wọ́n fura sí àwọn èèyàn náà ni wọ́n mú wọn, tí wọ́n sì bá egbòogi olóró tí wọ́n fi ṣe kéèkì ìdí 42 lọ́wọ́ wọn. Ó tẹ̀síwájú pé lílo egbòogi olóró tó ti di gbajúgbajà lágbègbè Táǹkẹ̀ nílùú Ìlọrin ló mú kí àjọ náà dìde tí wọ́n ṣiṣẹ́ takuntakun. Wọ́n yí ìgboro káàkiri lágbègbè náà, tọ́wọ́ sì tẹ àwọn afurasí méjì ọ̀hún níbi tí wọ́n ti ń pèsè egbògi olóró yìí tí wọ́n sì ń tà á fáwọn ọ̀dọ́ agbègbè ibẹ̀. Ó ní nínú oṣù kẹfà ọdún 2024 tó kọjá yìí ni wọ́n ti kọ́kọ́ mú ọ̀kan nínú àwọn afurasí náà, ìyẹn Ṣọ́ládé Sunday Eniola, fẹ̀sùn ṣíṣe fàyàwọ́ egbògi olóró. Adájọ́ sọ sẹ́wọ̀n ọdún 4, ṣùgbọ́n ó sanwó ìtanràn 70,000 náírà lé díẹ̀ tí wọ́n sì tú sílẹ̀ nígbà náà lọ́hùn-ún pé kó máa lọ. Ó fi kún un pé nínú oṣù kejìlá ọdún 2024 lọ́wọ́ tẹ àwọn afurasí 52 tó ń gbé egbòogi olóró ní pápákọ̀ òfurufú tìlú Èkó tí wọ́n ń gbé e lọ sáwọn orílẹ̀-èdè bíi Canada, Russia àtàwọn mìíràn, tí wọ́n sì ń gbé egbòogi olóró sínú bàtà àti oúnjẹ kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n. Lára àwọn afurasí ọ̀hún ni Ṣọ́ládé Sunday Eniola, Àyìndé Saheed Awal, Salawudeen Nafis Ayọ̀adé àti Sheriff Adébáyọ̀ Bàǹgbàdé. Ó ní àwọn kó gbogbo ẹrù òfin tí wọ́n bá lọ́wọ́ wọn fún àjọ NDLEA ẹ̀ka tìpínlẹ̀ Èkó fún ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí nípa wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.